Yes, ẹ súnmọ́ bí ẹgbẹ́ o, ọ̀rọ̀ lọmọ elétí ń jẹ, ọ̀rọ̀ lọmọ elétí ń jẹ, àlùmọ̀rúfù, ọ̀rọ̀ lọmọ elétí ń jẹ, ọ̀wọ́ adé o, ọ̀rọ̀ lọmọ elétí ń jẹ. Ẹ súnmọ́ bí kẹgbọ́, ọ̀rọ̀ lọmọ elétí ń jẹ. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ káàárọ̀ oòjíire, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Oòduà káàkiri àgbáńlá ayé, àtẹ̀yin tẹ́ ẹ gbà yìí pé ọmọ Yorùbá ni wá, tá a sọ fún yín pé àṣẹ Yorùbá, ṣùgbọ́n tẹ́ ẹ ṣáà ní ká gbà bẹ́ẹ̀, gbogbo yín náà là kí. Yáà kí n má fi àkókò mi ṣòfò. Tẹ́ ẹ bá wo bí nǹkan ṣe ń lọ, ẹ rí i pé àwọn Ọ̀yọ́ fúnra wọn, àwọn ni wọn ò fẹ́ ìsinmi fún ìran Yorùbá, àwọn ni wọn ò fẹ́ rest of mind fún ìran Yorùbá. A dẹ̀ ní dákẹ́, a ní pẹnu wa mọ́. Ìdí ni wípé ẹ ti yan ọ̀pọ̀lọpọ̀ ìlú jẹ sẹ́yìn sẹ́yìn. Ẹ̀yin tó ń pè ní Ọ̀yọ́ yìí, Ọ̀yọ́ yọ mọ́lẹ̀. Ẹ ti ṣíìtì ọ̀pọ̀lọpọ̀ ìlú, ẹ ti fi ìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ ìlú. Ẹ tún lè continue àti hold wa hostage. Àmọ́ dá, we are going to resist it. Ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá. Wọ́n ní kí àlàáfíà jọba, wọ́n ní kí peace reign. Ẹ wo Abímbọ́lá Owóadé, ẹ ti mọ̀ yìí pé láti ìpilẹ̀ṣẹ̀ ẹ̀ wá is not a man of peace. Kò bá peace wá rárá. Kí dẹ̀ nìdí ni wípé ó fira ẹ̀ sílẹ̀ pé kán lò ó ni. Àwọn tí wọ́n ń lò ó, àwọn yẹn fúnra wọn gan, tán bá lò ẹ́ tán, wọ́n dump ẹ, wọn ò lè trust ẹ. Ẹ̀tẹ́lẹ̀ máa gbà lẹ́yìn ẹ̀, gbogbo yín pátápátá tẹ́ni kò ní sí rest of mind nílẹ̀ Yorùbá. Anybody ló lẹ́tọ̀ọ́ àti fi oyè èèyàn jẹ́ oyè ààrẹ. Ọọ̀ni Ilé Ifẹ̀, òun láláṣẹ Ifẹ̀, the source níbi tí gbogbo nǹkan ti jáde. Aláàfin, òun láláṣẹ Ọ̀yọ́, no doubt. Mo sì dúró lórí ọ̀rọ̀ mi. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ń pè mí, tẹ́ ń sọ pé Ọmọlúkà kò rí bẹ́ẹ̀, jẹ́ ká gba ìjà lóde tó ní dòwe, ìjà kankan òde orin òdòwe o, àgbèmí ò gbà yẹn o. Gbogbo wa kọ́ ni Yorùbá. Mo dúró lórí ẹ̀, mo dẹ̀ dúró lórí ẹ̀. Ọ̀yọ́ nìkan ló ń jẹ́ Yorùbá. Kò sí gbogbo ìran mi, Ifẹ̀, Ìjẹ̀ṣà, Àkókò, Èkìtì, Oǹdó, gbogbo wọn, wọn ò sí lábẹ́ Ọ̀yọ́ Empire rárá. Ó níbi tí Ọ̀yọ́ Empire ò níbi tó dé. Ẹ jẹ́ ká síjú orúkọ yẹn, ká fún Ọ̀wọ́ Adé kó máa jẹ́ lọ, òun àtọ̀yọ́ ẹ̀ kan máa jẹ́. Eléyìí tó fẹ́ máa tẹ everybody mọ́lẹ̀ báṣubàṣu nílẹ̀ Yorùbá, kò ní sí tó jẹ́ bẹ́ẹ̀. Ọba tó bá command respect, bí Ọọ̀ni Ifẹ̀ bó ṣe ń command respect, àfún ní respect, àfún lọ́wọ́. O ò rí Ṣèyí Tinubu lẹ̀ láti fi jẹ́ ọ̀kan lọ́mọ. Nígbà tí Ọọ̀ni tó fi ẹnìkan jẹ́ ọ̀kan lọ́mọ, ó ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé Ṣèyí Tinubu ló fẹ́ fi jẹ́, torí pé wọ́n ti fún ìyàwó Tinubu, wọ́n ti fún lóyè. Ó ṣáà ń wá gbogbo ọ̀nà, òfin wá wàhálà, òfin wá ìdí kí ilẹ̀ Yorùbá ṣáà mọ̀ sẹ́tù gẹ́gẹ́ bí iṣẹ́ tán gbé rán ẹ. Ó wá ń ṣe, inú ẹ̀ ń dùn, òun jó, òun dá gbẹgbẹlúkẹ́. Yes, Mr. Man, ẹni tó bá ní kí ìran yìí má ní ìsinmi, kò ní sí ìsinmi fún àtayé o àtọ̀run ẹ̀, kò ní ní ìsinmi. Gbogbo wa là ń jó, là ń yọ̀ pé Ọlọ́run fún wa lọ́ba tuntun tó máa tún ilẹ̀ Yorùbá ṣe. Kó o tó jọba ló ti múra ìjà wá, ó dẹ̀ ń ja ìjà yẹn, wàá jà á pẹ́ o, wàá jà á pẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ọmọ Oòduà, ẹ gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò. Bàbá wa Ọọ̀ni, Ọọ̀nirìṣà, gbogbo wa la mọ̀ yìí pé you are a man of peace. Àwọn kan lẹ́ burú gidi, wọ́n lọ ní burú, Ọọ̀ni ṣe ti bí Ọọ̀ni ṣe tọ̀hún, kò kan ayé. Eléyìí tí ó hàn sójú gbogbo aráàlú, Ọọ̀ni is a public figure. Tó o bá ti ó sàn, tó o bá jẹ́ public figure, ó dáa kó o ní ìwà dáadáa lójú public yẹn ju pé tinú ilé, because public ló máa nílò ẹ jù. It is better kó o dáa lójú public ju pé kó o dáa nínú ilé. Tó o bá dáa nínú ilé, tó o burú lójú public, you are nothing. Kò sí tó já mọ́. Ọ̀wọ́n Adé, tó bá dáa nínú ilé tí ò dáa lójú public, kò já mọ́ nǹkan kan. Bí ò ṣe dáa ní gbogbo public tí gbogbo ayé kórìíra ẹ̀ yìí, Ẹ rí i pé kò sí tó já mọ́, àtọmọdé àtàgbà àtọyún inú, gbogbo èèyàn ló kórìíra ìlú etí ẹ̀. Even Ọ̀yọ́ tó jọba lé lórí gan, kì í ṣe gbogbo Ọ̀yọ́ ló fẹ́ràn ẹ̀. Wojú tiwa dáadáa, kò sí tẹ́ fẹ́ fi wáyé bẹ́ẹ̀ sì pa wá. Àwọn tí ó sọ̀rọ̀ ó mọ̀ sọ kódà kẹ ìwà pàkílẹ̀ ẹ Ọlọ́run fi ẹ̀mí wa kò fi lé yín lọ́wọ́. Kò sí tẹ́ fẹ́ fà wá ṣe á sòótọ́ fún yín. Ẹ̀yin lẹ̀ ń balẹ̀ Yorùbá jẹ́, ẹ̀yin lẹ̀ ń dàrú. Alimọ̀rúfù, ó tún ti bẹ̀rẹ̀, ó tún ti mú pẹ́lẹ́pẹ́lẹ́ pẹ́lẹ́pẹ́lẹ́ oníkíná fikún sí ẹ ṣèbó fi ẹnìkan jẹ kan lọ́mọ ni ṣèbẹ́ ti jẹ́ ti yín kíní kan. Alimọ̀rúfù, ẹnu ẹ máa kan tó bá ti ṣọ́ra. Ó gbọ́, ẹnu ẹ á kan sódẹ̀ rí. Mò ń sọ, mò ń tún sọ fún ẹ, eléyìí tá à ń fi gbogbo ọ̀rọ̀ yìí sílẹ̀ de àwọn tọ̀run, kò sí kankan tá a fi lẹ̀ de àwọn onílẹ̀ mọ́, àwọn ọ̀run mọ́. Àwa gan máa dájọ́ fún ẹ. Tá bá bí pọ̀nrí máa pọ́pọ̀ ẹ wá sí Nàìjíríà, kó ṣe fídíò, kó jẹ́ ká mọ̀ pé wá. Tá a bá ti nílùú ẹ, ká kọ́ apá àtẹ̀sẹ̀ ẹ. Ara ẹ̀yin tẹ́ ń balẹ̀ Yorùbá jẹ́, tẹ́ ń dalẹ̀ Yorùbá rú nìyẹn. Ọọ̀ni Ifẹ̀ fìyàn jẹ ọ̀kan lọ́mọ, ṣé dandan ní kẹ́yìn náà fìyàn jẹ ọ̀kan lọ́mọ ni? Ṣé Ọọ̀ni Ifẹ̀ ṣó lọ fìyàn jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ni? Ṣé Ọọ̀ni Ifẹ̀ ṣó fìyàn jẹ Máyégún of Yorùbá land ni? Oyè tẹ́yìn ti jẹ fún tẹ́tí fìyàn jẹ lọ́yọ̀ọ́, ṣé Ọọ̀ni Ilé Ifẹ̀ ṣó lọ mú èèyàn láti fi jẹ oyè yẹn ni? Ẹ kàn dúró sí ipò ìbàjẹ́, ipò kó wó. Látọjọ́ tí Ọ̀wọ́ Adé tó ti dé, àtọjọ́ yẹn ló ti dalẹ̀ Yorùbá, tí gbogbo ilẹ̀ Yorùbá ò ti nísinmi mọ́. Sultan tí wọ́n rán sí ẹ, Ọ̀wọ́ Adé, Sultan tí wọ́n rán sí ẹ, tó pè ẹ́, tó lọ bá, tó jíṣẹ́ fún ẹ pé báyìí báyìí ló ṣe lọ, gbogbo tó promise ẹ ní tó máa tán ni. Ẹ̀tẹ́ lẹ máa gbà lẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ bá lẹ fẹ́ dalẹ̀ Yorùbá rú, ilẹ̀ kóòtù òun claim pé ó jẹ́lẹ̀ Yorùbá, ó ní gbogbo ilẹ̀ tó wà yìí, ó ní gbogbo wa ní Yorùbá, àtèkìtì o, àtàkókò o, àtọ̀yọ́ Ọ̀yọ́ ẹ o, Ìbàdàn, Èkó, Oǹdó, Àkúrẹ́, Ìjẹ̀ṣà, ó ní gbogbo wọn pátá ní Yorùbá. Ó dẹ̀ múlẹ̀ Yorùbá yẹn, ó dẹ̀ dojú ẹ̀ dé, ó dẹ̀ bàjẹ́ lójoojúmọ́, ó jẹ́ kó nísìnyí. Gbogbo àwọn ẹ̀yà míì, wọ́n wá fi wá ṣe yẹ̀yẹ́, wọ́n wá fi wá ṣe lẹ́yà. Look at the Yoruba people to an extent. Irú àwọn àsàrí àsàrí ponú ponú bò àbí àsàrí dòkun ponú, irú ẹ̀yẹn lẹ́nu, ó ṣi ẹnu yánmayànmọ́ ń sọ̀rọ̀ sí Ọọ̀ni Ilé Ifẹ̀. Ẹ wo, ojú fún ojú ní lábala tó dé yìí, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ ni. Tẹ́ ẹ bá fẹ́ kí ìran Oòduà, ìran káàárọ̀ ojíire, tẹ́ ẹ bá fẹ́ kó ní ìsinmi, ẹ̀yin kan ò ní ní ìsinmi, kò ní sí ìsinmi fún yín, kò ní sí ìsinmi, kò ní sí fún yín. Now, bàbá wa Ọ̀jájá, Ọọ̀ni ìrìṣà, àrólé Oòduà gangan fúnra ẹ̀, ìwọ gangan lóòdùà. Ẹ wá gbọ́n sí i o, àwọn ti sọ pé kò sí ní tó ń jẹ́ peace. Ẹ jẹ́ ká kúkú jọ dà, ká kúkú pò ó pọ̀, kó ní kálukú mọ̀ pé yes, ilẹ̀ Yorùbá kò sí sinmi. Ẹni tó gbé wá pé kó má sí sinmi nílẹ̀ Yorùbá yìí, ká kúkú jọ dàrú débi tó yẹ kán dàdé. Ẹnìkan pè mí láti London, oní kí làwọn àgbààgbà ń wò tí wọn ò lè dá sọ̀rọ̀ yìí. Àgbààgbà already àti sọ̀rọ̀. Àwọn ilé táwọn àgbààgbà lè ṣe, wọ́n ti ṣe, wọ́n ti sa ipá wọn. It is obvious lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà, bó jẹ́ pé wọ́n ń pẹ̀pẹ́, wọ́n ń pẹ́nu, wọn ò fẹ́ sóòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà yẹn ló mú òótọ́, wọ́n mọ̀ pé Ifẹ̀ is the source. Ifẹ̀ ló lórí. Anybody tó bá jókòó sórí àpèrè nífẹ̀ẹ́, òun ló lórí ọba gbogbo ilẹ̀ Yorùbá. Wọlé Ṣóyínká wà ní ó lọ Ifẹ̀, kò ṣe gbọ̀nà Ọ̀yọ́ lọ. Bàbá Sanjọ́ wá sífẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà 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 àgbà, àwọn Kẹ̀sìntì Adébútú, mẹ́ni àwọn àgbààgbà, kí ló dé tó jẹ́ Ifẹ̀ ni wọ́n align mọ́? Kí ló dé tó jẹ́ Ifẹ̀ ni wọ́n align mọ́? Ọba Ghana, president Ghana tí wọ́n wá fi joyè, ó gbé Nàìjíríà rí, ó pẹ́ níbí dáadáa, ó mọ àṣà àti ìṣe Yorùbá, ó mọ ìtàn wa níwọ̀nba. Kí ló dé tí ò wá sọ́dọ̀ ẹ lọ́yọ̀ọ́ kó sọ pé oyè Ọ̀yọ́ lòun fẹ́ jẹ? Ó ṣe jẹ́ Ifẹ̀ gangan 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 ló wù ú? Torí pé kí ni? Wọ́n mọ̀ òtítọ́ ni. Wọ́n mọ̀ pé ẹni tó bá wà lórí àpèrè nífẹ̀ẹ́, òun ló lórí ọba, òun ni aṣíwájú ọba ní gbogbo káàárọ̀ ojíire. Ìgbé Ọ̀wọ́ Adé kan tara ẹ̀jẹ̀ ni, àtàwọn tó ń gbé eégún ẹṣin àyán, àwọn àlùmọ̀pọ̀nù, àlùmọ̀rúùfù, àlùmọ̀ yádayàdá. Kábíyèsí Ọ̀jájá Ọọ̀ni ìrìṣà, mo ṣe kábíyèsí bàbá, igba ọdún ọdún kan ni. Kẹ ẹ gbó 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 gbó, kẹ ẹ pẹ́ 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 bí ọba lùfọ̀n gbogbo dìní tó gbó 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 tó lòun òkú.
Ẹ pẹ́ láyé bàbá. Ẹ wá gbọ́ bàbá, tẹ́ bá fẹ́ múnú àwa ti yín, àwa ọmọ yín, àwa ojúlówó ọmọ káàárọ̀ oòjíire, tẹ́ bá fẹ́ múnú wa dùn sà, tọ́yọ̀ bá lòun ò fẹ́ peace, ẹ jẹ́ káwa náà sọ fún pé tábà láwọn ságbáná lórí, ẹ jẹ́ kó yé wọn ibà wá gan àdẹ́rùn. Kò ní burú títí títí kọ́ bàbá sọ pé dọwọ́ ọmọ òun tó wà lọ́run, kò ṣeé ṣe, kò jọ. Tọ́ba lórí wọn gbálẹ̀, ẹ jẹ́ káwa gan jẹ́ kó yé wọn pé àwa gan lóògùn orí gbígbálẹ̀ yẹn, orí yín tó gbálẹ̀ yẹn, àwa gan lóògùn ẹ̀dá ni. Bàbá, Ọ̀yọ́ ló ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀ẹ́dẹ̀ bá wọn dùn, ẹ̀ ṣe nǹkan kan sí ní. Bàbá, àsìkò ti tó, ẹ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò of the source. Àwa gan nídìí ẹ̀. Ṣe bẹ́ẹ̀ fọkàn lọ́mọ jẹ, àwọn náà lọ́fẹ́ lómi wọn làwọn fẹ́ fi jẹ. Àwọn ò fẹ́ peace mi. Ṣé kò sí title míì nílẹ̀ tẹ́lẹ̀ fún Ṣèyí Tinubu? Kò sí title míì àfi Ọ̀kan Lọ́mọ Oòduà ẹ Yorùbá. Kò sí title míì àfọ̀kan lọ́mọ. Bàbá, ẹ bá wa fi Ààrẹ Ọ̀nà Kakanfò of Oòduà land of the source, ẹ bá wa fi jẹ. Ẹ jẹ́ bá mi pín program, ẹ jẹ́ kó dọ́dọ̀ ààrẹ ẹ, kó dọ́dọ̀ Ọ̀ọ̀nìrìṣà. A nílò Ààrẹ Ọ̀nà Kakanfò of the source, káwọn náà pé méjì nílẹ̀ Yorùbá, kò sí tó burú bẹ́ẹ̀. Ìyẹn dúró dẹ́. Kábíyèsí sà, bàbá mi Oòduà fúnra ẹ̀, a nílò Máyégún of the source, a nílò ẹ̀ sà, ẹ bá wa fi jẹ ní kánmọ́kébí. Ẹ má jò pẹ́, ẹ má jẹ́ kó pẹ́ rárá rárá. A ti sọ̀rọ̀ sẹ́yìn fún gbogbo àwọn àgbààgbà bọ̀ tí wọn ò ní kan sọ sí. So àwọn ságbáná ni àwa gan fẹ́ jẹ́ kán mọ̀ pé ságbáná ju ságbáná lọ. You can say anything. Àwọn tó máa wo fídíò yìí, wọ́n á wo, wọ́n á pè dọ́dọ̀ Ọ̀ọ̀nìrìṣà fúnra ẹ̀, Oòduà fúnra ẹ̀, wọ́n á pè dọ́. Ẹ má máa pe Ọ̀ọ̀ni, ẹ má máa pe láàrólé Oòduà mọ́, kì í sáró. Oòduà gangan ló sọ̀kalẹ̀ wá. He's a man of peace. Ìrìn ẹ̀, iṣẹ́ ẹ̀, ìwà ẹ̀, everything prove pé this man came with peace. Àlàáfíà ló dúró fún ilẹ̀ Yorùbá. Ó lè má mọ̀ ọ́ ṣe tán torí pé kì í ṣàǹgẹ́lì, ó lè má mọ̀ ọ́ ṣe tán, èèyàn ni. Ọ̀ọ̀ni rìṣàtẹ̀ wò yẹn, Oòduà fúnra ẹ̀ ni. Bàbá, àwa gan ti dúró, ẹ bá wa fi Ààrẹ Ọ̀nà Kakanfò of the source, a nídìí ẹ̀. Àìmọye àwọn ọmọ Yorùbá tó gbàgbọ́ nínú yín, 99% ọmọ Yorùbá tó Ọ̀wọ́ Adé ń pariwo pé òun jó lórí fún, gbogbo wọn náà gbàgbọ́ nínú yín sà. Kódà àwọn ọmọ Ọ̀yọ́ kan wà tó jẹ́ pé wọ́n gbàgbọ́ nínú yín, tí wọ́n dá òtún yín pé Ifẹ̀ Ọọ̀ni òun ló lórí ọba. Bẹ́ẹ̀ ni sà, we can prove it. Tẹ́ bá pè wá jáde, àsọ lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ tí Ọ̀wọ́ Adé wà, àwọn kan wà bẹ́ẹ̀ tán dẹ̀ jẹ́ èèyàn pàtàkì nílùú tó jẹ́ pé wọ́n sọ fún àwa categorically, tán bá gbé fóònù, tán bá pè wọ́n, wọ́n ní Ifẹ̀ ló lórí, Ifẹ̀ ló lórí ọba gbogbo ìran Yorùbá. Àwọn ni wọ́n ń sorí kóríkiri tí wọ́n ṣe léè tó wù wọ́n, torí owó tí wọ́n fẹ́ gbé fún yín, torí oil well tán promise yín, torí Rolls Royce. Ẹ̀tẹ́lẹ̀ máa fi gbà. Tẹ́ bá lẹ̀ fẹ́ ìsinmi fọ́mọ Yorùbá, ẹ̀yin gan ò ní nísinmi. Tọ́ bá kó síbò pé gbogbo ọba ilẹ̀ kóòtù, ẹ máa dìde o, ẹ wá o. Gbogbo ọba tó wà lọ́yọ̀ọ́ State, ó yá, dúró báyìí. Gbogbo ọba tó wà ní Ògùn State, ẹ̀yin ẹ dúró báyìí. Gbogbo ọba tó wà ní Èkó State, ẹ dúró báyìí. Gbogbo ọba tó wà lọ́ṣun State, ẹ̀yin ẹ dúró báyìí. Gbogbo ọba tó wà ní Èkìtì State, ẹ dúró báyìí. Gbogbo ọba tó wà lóńdó State, ẹ dúró báyìí. Mi ò fi Kwara àti Kogi mọ́, mò ń sọ nípa state mẹ́fà tó jẹ́ South West Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ẹ ní kí gbogbo àwọn ọba yẹn kan dìbò ní Èkó. Mo lè fi gbogbo ẹnu sọ fún yín wípé Ọ̀wọ́ Adé kò lè ní ọba kan lẹ́yìn tó lè support ẹ pé òun tẹ̀lé Ọ̀wọ́ Adé, pé Ọ̀wọ́ Adé ló lórí ọba. Kò lè ní ẹyọ kan lẹ́yìn. Ẹ kọjá sógun State, ẹnì kan dìbò láti ààfin Aláké tó fi dé gbogbo ọba tó kù ní Ògùn State. Mo lè fi gbogbo ẹnu sọ́ọ̀n tí gbogbo wa dẹ̀ mọ̀ ní pé ọba kan ṣoṣo báyìí, ọba ẹyọ kan báyìí kò lè sí lẹ́yìn Ọ̀wọ́ Adé. Ọ̀yọ́ State tó ń fúnra èyí tó ti ń pariwo yìí, ó lójú àwọn ibi táwọn ọba ti support ẹ níbẹ̀, àwọn bóyá Ọ̀kẹ́rẹ́ àtàwọn ọba kéékèèké, àwọn ọba tí ò tiẹ̀ lórúkọ, àwọn ọba tí wọn ò mọ̀, àwọn ọba tí ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ mi gan tí mo bá dúró tí mò ń ṣe fàájì, ọba tí ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ mi.
Àwọn ni wọ́n ń tẹ̀lé Aláàfin kiri, torí táwọn ebi ló dẹ̀ pa wọ́n. Àwọn ọba tó jẹ́ pé ẹmu ni wọ́n ń dá, ìyàwó wọn ń ta wàrà ni. Irú àwọn ọba wọn yẹn, àwọn náà ń tẹ̀lé Aláàfin, tó ń parí Aláàfin ní bàbá. Tó bá ti lè rówó fún wọn, tó fi rówó ṣe adé pálí, tó rí lẹ̀kẹ́ rọ́bà kó sọ́rùn, tó lọ gbẹ́gi fún wọn, àwọn gbẹ́gi léyìn tó bá wọn gbẹ́gi tó ń gbé dání, ìrùkẹ̀rẹ̀ ₦200 tó ń mú dání, wọ́n ti dọba. Àwọn ọba tó jẹ́ pé ṣúmẹ́kà ni wọ́n, bàtà ni wọ́n ń so, tó ń dọba ọ̀sán gangan, àwọn ni wọ́n ń tẹ̀lé lọ́yọ̀ọ́. 90% to 95% ọba lọ́yọ̀ọ́ State, Ọọ̀ni Ifẹ̀ ni wọ́n tẹ̀lé. Lọ́sùn kò tí ẹ̀, there is no doubt nítọ̀sùn, olórí burúkú kan péré ni ò tẹ̀lé wọn lọ́sùn. Òun dẹ̀ ní Rashidi àbí Akéwú Rashidi àbí kí ló lóun jẹ́, Olúwo. Òun nìkan ni ní gbogbo Ọ̀ṣun. Lẹ́yìn ẹ̀, kò sọ́ba kankan tí ò tẹ̀lé Ọọ̀ni Ifẹ̀ ní gbogbo Ọ̀ṣun State. Èkìtì, gbogbo ọba Èkìtì pátá, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Èwí Adó, Àjèrò, Ìlàwẹ̀, Èkìtì, Ìkẹrẹ́, ó gbogbo ọba pátá lẹ́kìtì State, they are all for Ọọ̀ni Ifẹ̀. Wá wá sóńdó State tèmi fúnra mi ti wá, gbogbo ọba tó wà lóńdó State pátá, mi ò rí ọba kan tó lè dúró sẹ́. Kódà ọba tó kéré, tó jẹ́ the youngest ọba ní Ondo State is even in Yorùbá land, ọba tó kéré jù, ọba Òkèlúsẹ̀yí tó kéré jù, 24/7 ẹ ti bá lọ́dọ̀ Ọọ̀ni. Torí pé kí ni? Ibi tá àlàáfíà bá wà, kò sẹ́ni tí ò fẹ́ràn àlàáfíà. Ẹ̀yin wá fọ ìjà, á dẹ̀ gbéjà yẹn kojú yín. It is high time tá a jẹ́ kẹ́ ẹ mọ̀ pé yes, ẹ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, á dẹ̀ máa jẹ́ kẹ́ ẹ mọ̀. A fẹ́ foríjì yín tẹ́lẹ̀ ní ẹ̀yin Ọ̀yọ́. Tẹ́ ẹ bá kọjá yẹn yín, a máa kógun jà yín, á jẹ yín run. Fáàtì lẹ́gbọ́n yẹn, ojú ti lajú gbogbo wọn yẹn lọ. Á kógun jà yín gidi gan ni, in big time. Tí ẹ bá sọ pé kí la ní tá a fẹ́ fi fogun jà yín, òótọ́ ẹ lè sọ bẹ́ẹ̀, but tí àgbà fi ń jẹ̀kọ́, abẹ́ ìwé ló wà. Ẹ̀yin kìíní gbọ́nàgbọ́nà wọ̀nyí, a ní kí peace kó wà nílẹ̀ káàárọ̀ oòjíire, ká lè mọ ibi tá à ń lọ. Ẹ wá torí tẹ́ fẹ́ jẹ, torí tẹ́ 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 tí ò ní ayọ̀lé, tí ò láyọ̀lé kankan lọ́wọ́, ẹ wá ń dalẹ̀ Yorùbá, ẹ̀ ń dàrú bálabàla. Fucking shit. Ẹ̀ ń dàrú, ẹ wá rò pé Ọlọ́run ò ní bí yín. Ẹ má bínú, ẹ jẹ́ kí sáré fẹlẹ́ ìparí ẹ̀ kí n fi rán lọ. Ẹ rò pé Ọlọ́run ò ní bí yín. Ní tèmi, Kábíyèsí Ọ̀jájá Oòdùà fúnra ẹ̀, ẹ bá wa fi Ààrẹ Ọ̀nà Kakanfò of Oòduà land of the source, ẹ bá wa fi jẹ. Ẹ bá wa fi Máyégún of the source, ẹ bá wa fi jẹ. Ẹ jẹ́ kí Máyégún kó pé méjì, káwọn méjèèjì jọ máa contemplate lé lórí, bí ọ̀kan lọ́mọ kìíní àtọ̀kan lọ́mọ kejì, báwọn méjèèjì ṣe máa contemplate. Ẹ̀yin náà fi bàbá àmọ̀ yín, àwọn tó dá, tó mọ̀ nípa, tí wọ́n ní agbára, tí wọ́n tún lówó, wọ́n wà nílẹ̀ káàárọ̀ oòjíire tẹ́ ẹ lè lò, tí wọ́n ní owó, tí wọ́n tún ní nǹkan dání, tó owó wà lọ́wọ́ wọn, wọ́n lóògùn, wọ́n ní agbára, wọ́n mọ̀yàn. Ẹ bá wa lò wọ́n, ẹ fi wọ́n di Ààrẹ Ọ̀nà Kakanfò of the source. Ẹ jẹ́ kó pé méjì, kíkan jẹ́ tọ̀yọ́, kíkan jẹ́ tilẹ̀ káàárọ̀ oòjíire. Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, Ifẹ̀ ni wọ́n tò sí. Gbogbo ọba ilẹ̀ Yorùbá, Ifẹ̀ ni wọ́n tò sí. Gbogbo ọba Kogi State pátá tó jẹ́ ti Yorùbá, gbogbo Okun land, ẹ lè rí ọba ẹyọ kan tó tẹ̀lé Aláàfin, kò sí. At least níjọ́ tí mo lọ bẹ̀, mo rin palace, mo wọ̀ tó almost 16 palaces ni mo wọ̀. Ọlọ́run kò délẹ̀ fún ìyá Blessing Àgbájé, òun ló mú wa rìn 15, 16 palace, ààfin láwọ̀. What are we talking? Bá mi Ọ̀nìrìṣà, àrólé Oòdùà tó jẹ́ pé Oòdùà ní, ẹ fi àwọn oyè tí mo sọ, ẹ fi jẹ fún wa. A nídìí Ààrẹ Ọ̀nà Kakanfò ti source tí gbogbo wa máa rí, tí ò ní ṣe tọ̀yọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, èèyàn mi ni, bàbá mi ni látàkókò, ṣùgbọ́n tọ̀yọ́ ni. Àwa náà gbà pé tọ̀yọ́ ni, kì í ṣe ti iná Yorùbá. Tó bá dẹ̀ sọ pé ti Yorùbá lòun, àgbà fún kó jẹ́ ti Yorùbá, ṣùgbọ́n kì í ṣe ti ilẹ̀ káàárọ̀ oòjíire. Báwa Ọ̀nìrìṣà, ẹ fa Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ fi jẹ fún wa. Title yẹn lè má jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ ẹ̀ ń pè é, ó lè jẹ́ òun kọ́ ni Ọ̀yọ́ Ifẹ̀ mọ̀ sí, ṣùgbọ́n ẹ mú orúkọ yẹn nítorí pàwọn yìí wọ́n láwọn ságbáná lórí. Ẹ jẹ́ káwa náà jẹ́ kó yé wọn pé ságbáná ju ságbáná lọ. Ẹ fún àwa, ẹ jẹ́ kó yé yẹn.
Ẹ jẹ́ kó orúkọ ẹ̀ kó máa jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò of the source, we need it. Máyégún of the source, we need it. Kò ní jù bẹ́ẹ̀ lọ. Wá pẹ̀lẹ́ àlùmọ̀rúfù kí n tó máa lọ. Àlùmọ̀ponú, o ò tí ì rí nǹkan kan. Tó o bá lóò ṣe tán àti jẹ́ kí àlàáfíà jọba, o ò ní nísinmi. Àbá ẹ̀ pò, àbá ẹ̀ wọ̀, in tó bá gbà la máa fún, in tó bá gbà la máa fún o. Kí n tó wá máa lọ wá dé, in tó request fún ló ń gbà. Ìjà ló bá wá, àdèmọ̀ gbéjà yẹn fún ẹ. Tá a bá ti gbé ọmọlúwàbí síwájú, tá a pọ́n yín lé, tẹ́ bá ní kò sẹ́pọ̀n lé ń bẹ̀ mọ́ ẹ, á tún fún yín nídìí kejì. Méjèèjì ló wà. Ìdí tọ́lọ́run ṣe dá ọwọ́ méjì nìyẹn, ọmọlúwàbí àtọmọ burúkú. Ẹ tá a bá fún ẹni tọmọlúwàbí, tó bá ní o ò appreciate ẹ, á fún ẹni tọmọ burúkú. Tó bá lóò ní fẹ́ kí ilẹ̀ kóòtù ojíire kó nísinmi, kábíyèsí, ẹ̀yin gan ìní nísinmi sá, kò ní jù bẹ́ẹ̀ lọ. Ilẹ̀ Yorùbá yìí tẹ́ ń pariwo pé ẹ jẹ́ ọba akẹ́yìn lọ lórí ẹ̀, ẹ jẹ́ kí ìsinmi kó wà. Let there be peace. Tó o bá kọ̀ tó lóò nígbà tó bá gbà la máa fún. A máa wú ìdí yín, á pọn mi sí ìdí yín, torí pé kí ni? Ẹ̀yin tẹ́ ẹ pera yín lọ́yọ̀ọ́, ẹ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìran, ẹ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ orí. A máa wú jáde fún yín o. Kò ní ju bẹ́ẹ̀ lọ. Ọmọ lùkà ni mo jẹ́, kò sí ẹnikẹ́ni fẹ́ pa wá sí. Mọ̀nàmọ́nà